Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ààyè ọpẹ́ a máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa ní ààyè ọpẹ́ máa máa yọ. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Mo kí ẹ̀yin ìyá wa tí ẹ máa ń bá wa pín ètò wa, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n náà wípé ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà. Ẹ̀yin la ó máa rí, ẹ̀yin la ó máa bá, àwa lẹ ó máa rí. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. A ní ṣìwí, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ní ṣì wá gbọ́. Èwo ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní ọjọ́ títí òní? Kó tó di wípé a tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré ṣe cup of tea gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. God bless you.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Now, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Yorùbá ni mí, Yorùbá nìran mi, mi ò ní gbà wá ní àkókò gẹ́gẹ́ bí mo ṣe sọ. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run ni, Ọlọ́run ò ní jẹ́ kí a bá kú ní agbára lọ́wọ́ Ọlọ́run. A ní ṣìwí, wọn dẹ̀ ní ṣì wá gbọ́. Gẹ́gẹ́ bí bàbá wa kan tán ṣe sọ nínú fídíò ń bíbà wípé kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe, but question tó wà ńbẹ̀ ni wípé ṣé orí bíbẹ́ lòògùn orí fífọ́? But a tiẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé tán bá kó pẹ̀lú Christian náà, pẹ̀lú oníṣẹ̀ṣe, ẹ tiẹ̀ jẹ́ kí n kọ́ lọ kí àwọn gbogbo wa pátápátá. Mo kí mùsùlùmí pé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kristẹni wípé God bless you. Mo kí oníṣẹ̀ṣe wípé àgbo àtọ́ àsúre wòrìwò fún. Bẹ́ẹ̀ náà ni mo kí kò ṣẹbọ, kò ṣoògùn, tó mọ̀ pé Ọlọ́run wà. Mo kí ẹ̀yin náà, mo kí free thinker, mo kí gbogbo wa ní alápapọ̀ wípé àgbo àtọ́, ànírógun wàhálà, àní rí ogun ìdààmú. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa bọ́n ṣe sọ wípé ṣóògùn orí fífọ́ lògùn orí, oògùn orí fífọ́ lògùn, ṣé oògùn orí bíbẹ́ lògùn orí fífọ́? Wọ́n ní tá bá dijú pé kéèyàn burúkú kọjá, a ní mọ̀gbà téèyàn rere náà tó máa kọjá sí, tó bá jẹ́ bí òwe, ẹ ṣàforíjì fún mi. Now, irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló máa ń fà tó máa ọ̀rọ̀ ló máa ń kó mọ́ kómòrò wá. Tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ pé ah, àwọn Christian yẹn, mo fi ṣàpèjúwe ni, mo fi ṣe àkàwé ni wípé ah, wọ́n tiẹ̀ ti burú jù, wọ́n tiẹ̀ ti ṣe kinní kan. Mo máa ń sọ, màá ní tẹ bá kó Christian 10 sílẹ̀, tẹ bá kó Christian 10 sílẹ̀, ẹ máa rí èyí tó burú, ẹ máa rí èyí tí ò burú. Bẹ́ẹ̀ náà ni tẹ bá kó mùsùlùmí sílẹ̀, ẹ máa rí èyí tó burú, ẹ máa rí èyí tí ò burú. But nínú ìwòye tèmi, parọ́ níyì ẹ̀tẹ́ ló mú wa. Bó bá ṣe rí lọ́dọ̀ tí náà ní kẹ́ ṣe type ẹ̀ sí comment section. Bó ṣe rí lọ́dọ̀ tí tèmi, òun lèmi sọ. Tán bá kó mùsùlùmí sílẹ̀, wípé tán bá kó 10 sílẹ̀, èyí tó jẹ́ wípé irú ìwà tó ń ṣẹlẹ̀ yìí tán máa bá ní ọwọ́ ẹ̀, wọ́n máa tó bí seven. Àwọn èyí tó jẹ́ wípé wọ́n máa fi gbogbo ẹ̀ sílẹ̀ wípé okay, kò ṣe pé àwọn ò lè jà fún right wọn, wọ́n máa jà fún right wọn, but tán bá bẹ̀ wọ́n, wọ́n máa tètè let go, wọ́n máa tètè sọ wípé okay, a fi kíní, a fi yá Ọlọ́run, a dẹ̀ fi yá Ànábì sallallahu alaihi wasallam. But nínú àwọn 10 nínú mùsùlùmí, mẹ́ta sí méjì ló ń ṣe lápapọ̀. That means àwọn tó jẹ́ wípé oní tinú mi ni máa ṣe, because gẹ́gẹ́ bá a ṣe sọ wípé ẹ̀sìn kan ló sọ bẹ́ẹ̀, but ìwà ìjọmọ ènìyàn, ṣó yẹ, mo béèrè ni o, question ni mo béèrè o, ṣó yẹ kí ìjọmọ ènìyàn kó níkápá lórí nǹkan tí Ọlọ́run sọ ni? Ṣé ìjọmọ ènìyàn, ṣó yẹ kó níkápá lórí nǹkan tí Ọlọ́run sọ? Mo tún béèrè ni o. Ó yàtọ̀ sí nǹkan tí hadith sọ. Nǹkan tí hadith sọ ń sìn pọ́n sọ wípé àwọn hadith kan wà tán jẹ̀ ní o, àwọn hadith kan wà tán gbà wọlé, àwọn hadith kan wà tí wọn ò gbà wọlé. Kí dẹ̀ nìdí ni wípé kódà gan nínú àwọn èyí tí wọ́n gbà wọlé gan pàápàá, wọ́n sì ń bára wọn jà títí di ọ̀la ọlọ́la lórí ẹ̀ wípé no, kò yẹ kéléyìí, kò yẹ kó wà ńbẹ̀, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀, eléyìí báyìí ló yẹ kó rí. Tó bá wẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀, gbogbo wa la mọ̀ yẹn. But ṣó yẹ kí ọ̀rọ̀ ènìyàn kó bo ọ̀rọ̀ Ọlọ́run? Gẹ́gẹ́ bí wípé dáríjì àwọn tó bá ṣẹ̀, Àṣẹ Ọlọ́run, a mọ̀ sọ pé Ọlọ́run gan ń gbọ́. Nísìnyí, nǹkan tó wà nílẹ̀ yìí sìn kò ń ṣe ọmọ Ìgbò láṣẹ o. Tó bá jẹ́ ọmọ Ìgbò náà ní bóyá torí pé àgbédè kan náà. Kò ń ṣe òyìnbó láṣẹ o. Tó bá jẹ́ pé òyìnbó ń sìn àná wá kó wa lẹ́rú wípé wọ́n ti burú jù o. Bọ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn èèyàn tó gbọ́ àlọ́ náà, àwọn náà tún gbọ́ àbọ̀. Tẹ́ ẹ̀ bá dúró kẹ́ ṣe sùúrù, ẹ̀ ní mọ ibi tí ọ̀rọ̀ yìí tó lọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín tí ẹ máa ń tajọ́ máa ń ṣe ètò, ọ̀rọ̀ ẹnu mi kọ́ ni kẹ́ judge, ọ̀rọ̀ ẹnu mi kọ́, nǹkan tèmi fẹ́ gbé wá òní kẹ́ ẹ wò. Oníkálukú dẹ̀ ló ní opinion títí ẹ understand. Èmi ò sọ pé bóyá mo perfect, èmi ò dẹ̀ gbé sí ibì kankan, bọ̀ bó ṣe rí lèmi feel pé bóyá mo ṣe for my own opinion, nínú àfojúwò ti tèmi, òun lèmi, òun ni mo gbé kalẹ̀. Àfojúwò títí yìí ó títí wọ́ kan ó lè yàtọ̀. Ó lè wí pé yes, torí pé Ọlọ́run ló mu ẹ̀dẹ̀ láti bọ́ lọ́run mu, torí pé ó sọ pé òun gbé òun ra kinní kan àwọn èèyàn kan, ẹ̀yin náà dẹ̀ ti mú sìn ẹ máa rà bọ̀. Ṣé bóyá yẹ kó rí nìyẹn? That means a fi oró a fi ń gba oró nìyẹn. Tàbí à expect wípé ẹ̀yin kan ẹ bọ́ síta, ẹ lọ máa bẹ̀bẹ̀. Àwọn kan kan bọ́ síta kan lọ máa bẹ̀bẹ̀. Àwọn tó fẹ́ èmi sì kí n bọ́ tá ń sìn kí n máa bẹ̀ yín pé ẹ jọ̀ọ́ o, gbogbo mùsùlùmí o, ẹ jọ̀ọ́ o, ẹ ta lọ́lọ́run o, ẹ bá wa foríjì o. Àwa tí à ń sọ̀rọ̀ yẹn ṣáà tó ìyá ẹ̀, because tí a bá fẹ́ ṣé àwa tá à ń sọ̀rọ̀, àwọn tó wà lórí ayélujára, àwọn tó ń sọ̀rọ̀ Ta lọ́lọ́run, àwọn tó ń ṣáìdì Ta lọ́lọ́run, ṣé wọ́n tó ìyá Ta lọ́lọ́run? Ṣé ẹ̀yin rí àwọn yẹn rí? Ṣé ẹ̀yin mọ àwọn yẹn rí? Ṣe mọ ibi tó ń gbé? Bọ̀yá Tọ́lọ́lọ́run filé àtọ̀nà ẹ̀ sílẹ̀, ó wá dọ̀bálẹ̀, ó wá rá bàbà, ó wá fọlọ́run bẹ̀yìn, ó fàlùkùránì bẹ̀yìn, ó filẹ̀ bẹ̀yìn, ó fi omi láìláì náírà tẹjọ sọ, ó fi bẹ̀yìn, ó fi gbogbo everything ó fi bẹ̀yìn. Now ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí bàbá wa ìtàn sọ.
Dára fún wa bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà, ayé ò ní dà wá lẹ́rù ayọ̀nù. Abínú ẹni, amániṣeni, afàìmọ́niṣeni, aṣenitán bánidárò, a ò ní bá wọn wọkọ̀ papọ̀. A kú ọjọ́ méjì jọ́ mẹ́ta o. Pé a tún rí mi, a máa ríra wa lójoojúmọ́. Nǹkan ò ní sẹ́nì kankan wa láṣẹ Olódùmarè. Ìyàlẹ́nu kan ni mo tún gbọ́, mo rò pé kò jẹ́ rí bẹ́ẹ̀. Mo gbàgbọ́ pé kò jẹ́ rí bẹ́ẹ̀, rumour ló máa jẹ́. Ṣùgbọ́n kó tó dọ̀ǹdì 7, tá a gbọ́ pé bẹ́ẹ̀ lórí nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, Ta ni Ọlọ́run, Ta ni Ọlọ́run, Abdulaziz, Abdulaziz, Abdulaziz. Ah, ohun tá a rí, tá a gbọ́, tá a mọ̀ tí gbogbo àwọn èèyàn dákẹ́ sí ni pé gbogbo àwọn àáfàá nílọrin ti gbẹ̀bẹ̀. Àwọn tí Ta ni Ọlọ́run ṣẹ̀, wọ́n jáde pé àwọn ti foríjìn, pọ̀wọ́ ilé ẹjọ́ ló kù sí, páwọn dẹ̀ gbàgbọ́ wípé gbẹ̀lẹ́jọ́ bá lòun ò ṣẹjọ́ mọ́, ilé ẹjọ́ ò lè máa bá òfurufú ṣẹjọ́, pé nítorí náà kán gba béèlì Ta lọ́lọ́run kó kúrò. Wọ́n wá ń tó bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. A gbọ́ wípé wọ́n ti gba béèlì ẹyọ kan ní magistrate court, ṣùgbọ́n òjijì la tún gbọ́ pé rumour ló máa jẹ́. Láti bí ọjọ́ 3 la ti ń gbọ́ wuyewuye ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n the 2nd November la gbọ́ pé wọ́n tún gbé five case pé ó sun Kùránì. Ta ni Ọlọ́run sun Kùránì, ó sun Àlùkùránì níná, pé case tuntun tó tún máa fèsì nìyẹn. Àwọn àáfàá kan fẹnu bà lọ́jọ́ wo pé case yẹn ń bọ̀ lọ́nà. A rò pé eré ni tàbí àwàdà, torí lẹ́yìn yẹn mọ̀mọ́ tó bí Ta lọ́lọ́run, Ẹbí Ta lọ́lọ́run, ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run bí àwọn wòlíì àpótí ẹ̀rí, àwọn àfáà míì, àwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ́tùn lósì ni wọ́n bẹ̀bẹ̀. Even admin Ta lọ́lọ́run ta ló ń dákun, ó náà tún jáde, ó tún bẹ̀bẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu la gbọ́ pé fáìlì míì tún jáde. Kò sí bá a ṣe ní sọ̀rọ̀. Ìdí ni pé bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin tó ní etí gbọ́ ọ̀rọ̀ àti àyà àgbàṣe, àáfàá tó jẹ́ Islamic scholar tí wọ́n ní kó máa ṣe dáwà láti pe àwọn èèyàn sí ọ̀nà Islam, kó máa kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àwọn tó ti ń wọgbó lọ kó pè wọ́n padà. Àáfàá yìí ló pe àáfàá kan lálẹ́, wọ́n tún jọ record voice recording, voice note yẹn, wọ́n wá send ẹ̀ sí aráyé. Kí ni voice note náà? Èpè ńláńlá ló mọ̀ kún bẹ́ẹ̀ tí àáfàá tó ń ṣe dáwà láti pe àwọn èèyàn padà sí ọ̀nà ti Ọlọ́run tó ń fi Ta lọ́lọ́run ṣẹ́ pé kò ní bọ́ ńbẹ̀. Àáfàá tó pè tó ń sọ̀rọ̀ fún yìí pé ẹjẹ́ àfúndìmọ́ ẹ mọ́jọ bọ́ ńbẹ̀, ìyẹn lòun ti bọ́ sórí ibùsùn, ti fẹ́ sùn. Àáfàá yìí wípé òun ò ní lò jù ìṣẹ́jú 5 lọ, ó sọ̀rọ̀ tó fẹ́ wọ 30 ṣẹ́jú wípé Kùránì tó jóná yẹn àwọn sì máa gbé jáde. Mo gbọ́, mo gbọ́n tínú, ọ̀pọ̀lọpọ̀ gbọ́, ó gbọ́n tínú pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni, ìyẹn ò tún gbọ́dọ̀ wáyé mọ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, agbọ́pọ̀ padà wáyé. Ẹ má gbàgbé o, ọmọ tó níyàá àwọn ò ní sùn, òun náà mà ní fojú ba oorun. Àwítán ẹni kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀kọ́ máa ń fojú mímú hàn. Màá fi ìpele èèyàn méjì tàbí ó lè pé mẹ́ta hàn yín tí wọ́n ṣe Kùránì níṣekúṣe tí kò sẹ́ni tó lọ mú wọn. Àkọ́kọ́, ẹ wo kékeré yìí, bí ẹni ṣe gbé ọtí sẹ́gbẹ̀ẹ́ alukuran tó dẹ̀ tún lé alukuran lórí. Ẹ sáré wo fídíò náà.
Àwọn ọ̀tá Ọlọ́run kan rèé o, àwọn ọ̀tá Ìsìlámù, àwọn lélẹ́yìí. Ẹ wo bí wọ́n ṣe gbé ọtí sílẹ̀, ọtí lọ ibi tá gbé sílẹ̀ yìí àti Kùránì, wọ́n gbé àwọn méjèèjì sílẹ̀. Ẹ wo bí wọ́n ṣe mú ọtí, bí wọ́n ṣe dálé Kùránì lórí ọtí, wọ́n sì dálé Kùránì lórí títí títí tí. Nígbà tí wọ́n da ọgbọ́n ọtí lé Kùránì lórí tán, wọ́n wá sínú Kùránì náà, wọ́n bẹ̀rẹ̀ sí mú bàtà, wọ́n bẹ̀rẹ̀ sí ń labo Kùránì, wọ́n ń la mọ́, wọ́n ń ṣí gbogbo nu Kùránì, wọ́n mú bàtà tán ti wọ̀ gbogbo bàtà, wọ́n fi ń la mọ́, wọ́n ń la mọ́, wọ́n ń la mọ́. Ẹ̀yin náà ẹ wò wọ́n, èyí táwọn eléyìí ń ṣe ṣé inú.
Mo lérò pé ẹ ti rí i. Ṣé bóun ló rà á? Ṣé bóun ló dọtí sí i? Só ba àlùkùránì tó wà nínú ẹ jẹ́ ni? Àlùkùránì tó wà nínú mùsùlùmí só bàjẹ́ ni? Bí a bá jẹ́ pé lóòótọ́ a kì í ṣe ìkà, ta nífẹ̀ẹ́ ọmọlàkejì, ẹni ṣàṣìṣe tá a fẹ́ pè sójú ọ̀nà Ọlọ́run. Ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tí wọ́n máa ń pè láṣejù, tó bá ti bọ́ sí àṣejù, àjẹpọ̀ parí nìyẹn. Ó ti wá ní ọwọ́ àṣejù nínú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kù nídìí ọ̀dọ̀ Ta lọ́lọ́run, ẹ̀yin tẹ́ ẹ kù nídìí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jókòó sídìí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, sáà ní nǹkan míì tá a fẹ́ wá ṣe pẹ̀lú bíjọba Nàìjíríà ṣe ń mì lògbòlògbò. All right, àáfàá wa, ọ̀gbẹ́ni wa, ọmọ Yorùbá tó sun Kùránì, tó sun ọpọ́n Ifá, tó sun Bíbélì, ṣe é ti lọ gbé? Ẹ jẹ́ á sáré wò yẹn náà láàrin ìṣẹ́jú kan díẹ̀.
Mo kọ́kùnrin o, mo kóbìnrin, mo kí ọmọ èké, mo kí àgbàlagbà, mo káwọn tó lọ́n kó lè ayé lọ́wọ́, mo kí ọlọ́gbọ́n ayé. Á ní mo sun Kùránì, mo sun Báíbù, mo sọ pẹ̀lẹ́.
Nínú ẹ̀sìn tá à ń sọ yìí, inú méjì tí mẹ́ta tí mo sùn tí mo mẹ́ta tí mo sùn yìí, méjì gangan lèmi gangan mo gbérù níbẹ̀. Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn àbáláyé ni mò ń ṣe. Kí ṣe pé orí mi dàrú, mi orí mi ò dàrú tákùn máa fi sí níjà pé bóyá.
Mo lérò pé ẹ ti rí i. Ẹ jọ, kí ni wàhálà tá a kóra wa sí lórílẹ̀‐èdè pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà tó kàwé tán ríṣẹ́ sí, wọ́n lọ sá sí abẹ́ ẹ̀sìn. Àwọn lọ́ọ̀yà China, lọ́ọ̀yà UK, ètò oníkálukú máa mójútó àlàáfíà ara rẹ̀ pẹ̀lú éèjì yín, kọ́ mọ́ lọ di pé orí ẹjọ́ ẹlẹ́jọ́ lóbì kú sí.
Oh my God.
Ẹ kàn ń wó oríṣiríṣi àwọn àṣírí kan ń tú sí wa lọ́wọ́. Ọmọ Kìrìsìtẹ́nì tẹ́ fẹ́ gbé, gbogbo òwe ẹ̀ tẹ́ ń tò, ṣùgbọ́n ẹ rí i pé kò ṣeé palẹ̀ mọ́ lọ sí Òṣogbo tàbí Ìlọrin. Gbogbo òwe ẹ̀ tẹ́ ń tò sẹ́yìn nìkan ni torí Ọlọ́run. Ṣé àlàáfíà náà sì lẹ gbé dání yìí torí Ọlọ́run?
Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó.
Tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègèdè ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò ló ń tẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn. 32 Degun Street, Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú ẹ̀ ló wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited. Wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsónílé ń bẹ̀. Ṣàbọ́lá Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.
Now, a kí wa káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ mọ̀ ipá wà ní mú gbẹ́gbẹ́ wá fún yín. Èyí tá a bá ti gbé wá fún yín lórí ìkànnì yìí, òótọ́ ni. Tẹ́ bá tún fẹ́ mọ̀ sí, ẹ lè kàn sí Dr. Zabby Talk Show. Phone number mi ó ti wà lórí kíní charity organization mi tí máa ń ṣe jingle èyí. Ká tó mú ẹsẹ̀ ètò wá sópin, màá tún play jingle yẹn so that ẹni tó bá ní ìdí WhatsApp number mi á lè mú bẹ. Ẹ ṣé gan ni. Now, ẹ jẹ́ ká máa bẹ́tò tẹ̀síwájú.
Agbẹ́gilére tó gbé ọpọ́n Ifá, agbẹ́gilére kan náà ló gbẹ́ wàhálà tí wọ́n ń hàn tú sí. Kálámù tá a mú dání, pẹ̀pẹ́ igi ni. Ìwé tá a mọ̀ ní Bíbélì, ìwé tá a mọ̀ ní Àlùkùránì, ẹ lọ wádìí rẹ̀, látara ewé àti igi ló ti jáde. Ó ní wọ́n fi ń pè ní ojú ewé kìíní, ojú ewé kejì, ojú ewé kẹta, súrà kìíní kan, nǹkan kan, ojú ewé ló já sí. Ewé àti egbò ní gbogbo wa jọ gbé dání, táwa kó wàhálà sínú ayé ara wa. Ẹ̀ẹ́dọ̀ túbọ̀ wá ìmọ̀ ìjìnlẹ̀ tí ó mú àlàáfíà wọnú ìlú. Ó ṣe jẹ́ gbogbo ìwà wàhálà ìsá bàbá sì wí ẹni àmúríwá ká fọrùn lẹ̀. Eléyìí tó gẹ́ ẹyẹ bíi Ta lọ́lọ́run, abiyamọ mọ̀mọ́ tòótọ́ tí í ṣe ìyá Ta lọ́lọ́run àti gbogbo ẹbí àti ọ̀rẹ́, ẹjẹ́ á mú kinní kan, ẹjẹ́ á mọ́kàn báyìí pé Bàbá ní ta lọ́lọ́run ti rù, ta ló ti fẹ́ kú, ta lẹ́mí ẹ̀ ti fẹ́ bọ́? Yes, ìkòkò tí ó jata, ìdí rẹ̀ á gbóná. Kéèyàn tó gòkè àgbà láyé, ojú lásán kọ́. Ẹni tí Ọlọ́run bá máa gbéga tí ó gùn, ẹsẹ̀ rẹ̀ á tínrín. Bí ó bá jẹ́ wípé wọ́n kidnap Ta lọ́lọ́run, tí wọ́n ní ká lọ wá ransom àìmọye millions wá, tá ò tí ì rí àbá rẹ̀ tó lóṣù 3, 4 jù bẹ́ẹ̀ lọ ní ọgbà àwọn herdsmen, tẹ́gbà tó máa fi dé báyìí, hospital ló land sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, asáti ẹ̀ ń rí a mọ̀ pé ibìkan ni wọ́n tì mọ́. A dẹ̀ dúpẹ́, ó kéré ó pọ̀.
Ọ̀rọ̀ ni àwọn bàbá wa nínú Olúwa, ọ̀rọ̀ ló sọ o. Tó bá jẹ́ ransom náà béèrè, tó bá nítorí wípé ó jẹ́ ẹni tí àwọn èèyàn mọ̀ ká, tán bá pè, ó yẹ kán lè rí bíi 10 million gbà, 20 million, 50 million, tó wá wà ńbẹ̀ fún bíi 6 months. Bọ́dà mi àti sister mi, tó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Mo ì sọ fún èèyàn kan lénìí, mo ní àwọn lè má mọ̀, Ọlọ́run máa ń ṣe nǹkan tiẹ̀ tó máa ń fàyè ọpẹ́ lẹ̀ ni. Téyìí ò bá ṣe, bóyá èyí tó bá jù yẹn lọ ni ò bá ṣe, bóyá títa lọlọ́run gan tó bá wà ní ìta gan, bóyá nǹkan míì ni ò bá ṣẹlẹ̀. But wọ́n ní má fi tìẹ kó bá mi, òun lọ̀rọ̀ ilẹ̀ yìí. And I'm pretty sure wípé ògo Ìlọrin, bàbá wa Murtado, ẹlẹ́yinjú àánú ni o. Tẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ ẹnu wọn, tẹ bá tẹni wọ́n lè tó, I'm pretty sure pé tó bá fi dúdà ti àwọn nìkan, wọ́n lè ní kán kó lọ ṣèwé normal nǹkan tó yẹ kó ṣe ní police station wípé okay, wá ju ọwọ́ sínú ìwé, nǹkan tó sọ báyìí, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe, ẹni kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, kán dẹ̀ ní copy kan normal nǹkan pé àkọ́kọ́ níbẹ̀rù Ọlọ́run, ká fi àjùlọ, ká fa kéèyàn fàjùlọ hàn yàn, kí wọ́n gan tún kúrò ńbẹ̀, kẹ́rù máa bà ẹ́ pé, "Oh my God, ṣáwọn people yìí really? Ṣé pé pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe, pẹ̀lú gbogbo ẹ̀sùn tó kà sílẹ̀ fún mi ní police station yìí tàbí ní kóòtù yìí, pẹ̀lú gbogbo nǹkan tó kà sílẹ̀ fún mi yìí, ah, báwo ni ò bá ṣe rí?" Bọ̀ ọ̀rọ̀ Ta Lọ́lọ́run, mò ń sọ fún yín, mo dẹ̀ ti sọ rí nínú àwọn program mi tí mo ṣe lọ láàrin bóyá bíi week tó ń mú Ta Lọ́lọ́run wípé àwọn kan wà tó wà ńbẹ̀ yẹn tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan táwọn fẹ́ nìyẹn. Gbogbo nǹkan tó bá wù kẹ́ máa sọ, àwọn ń sọ lórí ayélujára táwọn ò kí ẹ̀ ní tó ń sọ wípé tó bá parí ní Ìlọrin, ó tún ń bọ̀ ní Ìlobù, tìlóbù tó dẹ̀ ń dúró dè ó yìí máa tó bíi 10, àwọn àáfàá bíi 10 lọ́ọ́ máa gbé lọ síbẹ̀, lọ́ọ́ yìí máa gbé lọ. Àyàfi kí ni? Àyàfi kí nìyẹn? Tó bá gba Islam lénìí, ṣán fẹ́ fún ní condition ni? Tó bá sọ pé okay o, tí Ta Lọ́lọ́run bá sọ pé okay, mo ti gba Islam, wọ́n fẹ́ fún ní condition pé bíbá ẹni kò rìn dé, bíbá ẹni kò dúró sí, bíbá ẹni kò, no. Tó bá lóun gba Islam fún oṣù kan, oṣù 2, oṣù 3, tó bá tún lóun ò gbà mọ́ ńkọ́? Àti pé gbogbo ìgbà yẹn gan kò lè níyì mọ́. Tí Ta Lọ́lọ́run bá bọ́ síta, tó bá lóun gba Islam, kò lè ṣe ọ̀rọ̀ ta ló fẹ́ sọ, torí wọ́n ti mọ̀ wípé threatening, fìtínà, ìdààmú tó ń sọ pé àwọn fẹ́ fún òun ló fà á tó fi fẹ́ sọ wípé òun fẹ́ gba Islam, wípé okay, nǹkan tóun lè fi ṣe nǹkan tó wà nílẹ̀ yìí nìyẹn. But tó bá jẹ́ pé willingly wọ́n wá fi sílẹ̀, regbé wá regbé, regbé wá regbè, tó wà wípé okay, nǹkan kan ló fa nǹkan kan, jẹ́ kóun padà, òun fẹ́ padà sínú Islam, ìyẹn yàtọ̀. But nínú nǹkan tó wà nílẹ̀ yìí, mùsùlùmí ti bẹ̀bẹ̀, Christian ti bẹ̀bẹ̀, kinní kan ti bẹ̀bẹ̀, ìyá ẹ̀ ti bẹ̀bẹ̀, ìrẹ́ ẹ̀ ti rá bàbà ẹ̀ ní kí àyàfi yẹn, àyàfi torí ẹ̀ ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí. Mo ti sọ nínú program tí mo ti ṣe kọjá, àwọn people yìí, nǹkan tán fẹ́ òun ló mọ̀, òun ló nǹkan tán mọ̀ jẹ, òun lẹ gbé dé.
Àní 70% nínú wọn, nǹkan tán fẹ́ leléyìí, òun lẹ gbé dé. Wọn bá lò ó bá Islam jẹ́, ẹ bá lẹ kúrò tán, ẹ bá lẹ kírun mọ́, ò bá ku àwọn nìkan, wàhálà yẹn rọ̀ wọ́n lọ́rùn ni. Torí pé kí ni? Àwọn lówó, àwọn mọ̀yàn, àwọn lẹ́nu ń bẹ̀, àwọn kò ń ṣe tọlọ́hun leléyìí. Ẹ jẹ́ ká fọlọ́hun sílẹ̀, ká sòótọ́ ọ̀rọ̀. Àwọn ènìyàn là ń fìyà jẹra wa. Orí bọ́lá Ọlọ́run bọ́lẹ̀ sí. Àwọn ènìyàn là ń fi ìyà jẹra wa náà.
Wọ́n fún níwọ̀nba oúnjẹ. Gbogbo case tó bá kù, ẹ jẹ́ wọn kó jáde. 20 ọdún ń bọ̀ wá kọ̀la. Gbogbo wàhálà tó bá kù, ẹ jẹ́ kí wọ́n fà á. Oh my goodness.
Tó bá jẹ́ wípé Ọlọ́run ló ń fìyà jẹ àwọn ènìyàn gẹ́gẹ́ báwa ṣe máa ń sọ, á jẹ́ wípé Israel tó ń pa àwọn Palestine, á jẹ́ wípé Ọlọ́run ló fìyà jẹ wọ́n gbà yìí. Tá a bá ní ká sọ pé Ọlọ́run ló fìyà jẹ, ta lọ́lọ́run? Ó mú ó bọ́ lọ́run, ó sun Quran, Ọlọ́run ló ń fira ẹ̀ hàn. That means ká sọ wípé Ọlọ́run ló ń fira ẹ̀ hàn àwọn Palestine. Ṣó ti wà ní 50-50? Ṣó wà okay now?
God. Ara abiyamọ, ara ọmọnìyàn ló ń ta wá. Ikú ò gbọ́dọ̀ pa á, ikú ò gbọ́dọ̀ pa ta lọ́lọ́run. Ẹ gbà mí gbọ́ o, a sì tí ì mọ̀ lọ́wọ́ tó wà igan pàápàá àwọn nǹkan tí ó padà tẹ̀yìn ẹ̀ yọ láti ibòmíì. Àwọn alágbára àgbáyé wọ́n ń wò ó bá a ṣe ń ṣe. Àwọn èèyàn láàrin ìlú Nàìjíríà tí wọ́n jẹ́ alágbára, wọ́n dákẹ́, wọ́n ń wo ibi tí ó gbà ya. Wọ́n ti bẹ̀bẹ̀. Àáfàá kan tá a ti rò pé òun ló máa burú jù, ó tún jáde, ó dá wákà, ó ní kọ̀sẹ́ńtẹ́nu ò lè gbé. Gbọ́dọ̀ rántí pẹ́nu gbé àwọn náà ń gbà kan tí wọ́n fi ọmọ onítíátà kan ṣépè nítorí pé ọmọ yẹn á ti play, tí wọ́n ní àwọn òbí ò ní jèrè ẹ̀, ikú ló máa pa nǹkan kan. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ wípé bẹ́yìn ṣe ń arrest ènìyàn yìí ni Kírísítẹ́nì arrest ènìyàn, lóníṣẹ̀ṣe arrest ènìyàn.
Daddy, pẹ̀lú èyí tí daddy sọ yẹn, mo ti máa ń sọ sẹ́yìn sẹ́yìn pé 70% nínú wọn sẹ́, àwọn lọ́bìlì pa wọn right, wọ́n ní right láti sọ̀rọ̀ sí ẹ bó bá ṣe wù wọ́n, wọ́n ní right láti sọ̀rọ̀ sí Ọlọ́run ẹ bó bá ṣe wù wọ́n, wọ́n ní right láti fìyà jẹ bó bá ṣe wù wọ́n, wọ́n ní right láti ṣe anything, but ẹ̀yin o, ẹ gbọ́dọ̀ kọjá àyè yín. Yes, ẹ gbọ́dọ̀ kọjá àyè yín. Ẹ gbọ́, èèyàn wà, àwọn ọmọ èèyàn ni gbogbo àwọn tó ń dájọ́, tó ń ṣe gbogbo èèyàn wọn ní ẹbí wọn ní ẹbí àwọn family kan náà lọ́jọ́ jẹ́. Nǹkan tó mọ̀ jẹ náà, nǹkan tó mọ̀ jẹ náà gbédè yìí sẹ́ẹ̀. Ibi tó ti mọ̀ wọ́n, ìgbà tó jẹ́ pé ẹni tó tiẹ̀ jẹ́ mùsùlùmí fúnra ara ẹ̀ gan, tó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wọn gan, ó ń bọ̀ láti àjì gan, wọ́n gbé ní airport, ó lọ kí irun nílé Ọlọ́run, ó lọ ṣe tawaf, ó lọ sọ̀kòfà ṣètánì, ó ṣe gbogbo ẹ̀, ó pẹ̀lú aṣọ ẹ̀ lọ́n fi gbé ní airport. Àìmọye àìmọye bẹ́ẹ̀ yẹn. Nǹkan táwọn mọ̀ jẹ ni. Ẹ bá ṣe ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ bá sọ̀rọ̀, ẹ bá má sọ̀rọ̀, ọdún kan lé ní tán bá láwọn fẹ́ filẹ̀ ni, tán bá láwọn fẹ́ filẹ̀ páwọn ṣe tán ni, tán bá ṣe tán láti filẹ̀, gbogbo nǹkan tẹ́ anybody ń sọ, bàbá ta lọ́lọ́run gan kó jí wá láti inú sàárè. Àwọn eléyìí, igbó ọ̀dájú ni. Àwọn tó ń ṣàwo gan ọ̀ burú tó ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn people yẹn. Wọ́n wá sọ pé àwọn kan ṣàwo ọ̀dájú. Àwọn eléyìí, awo táwọn ṣe, awo ọ̀dà ọ̀run ni. Àwọn ó kálá gan ni. Mi ì rírú èèyàn bíi tiwọn rí, mi ò rírú èèyàn bíi tiwọn rí.
Lórí àwọn ìbanilórúkọjẹ́ tó pọ̀ rẹpẹtẹ tó wà lọ́wọ́ àwọn èèyàn lóríṣiríṣi, ọgbà ẹ̀wọ̀n á ti kún fáwọn ẹlẹ́sìn, ilé ẹjọ́ á ti kún fáwọn ẹlẹ́sìn. Ṣùgbọ́n ẹ wo ibi tí àlàáfíà wá wà báyìí. Ẹ̀yin fúnra yín, ẹ jókòó, ẹ wò ó.
Àwọn ìwọ̀n yìí, wọ́n dẹ̀ ń tọ́ wọn o, wọ́n ń bú wọn, wọ́n ń sá wọn, wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́, wọ́n ń kì pọ̀rí wọn o. Àá nínú àwọn tó yẹ kán máa ṣe dáwà ló mú ọba Ọ̀ọ̀ni Ifẹ̀, ló wọ́n lẹ̀, ló bú yàláyà yàláyà Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ọba dẹ̀ dákẹ́, ó ń wò. Kí ló wá dé tẹ́yìn ò tiẹ̀ jẹ́ kógun ó sinmi, kálàáfíà ó jọba? Tó ẹ jẹ́ ká sì máa wò orúkọ lórúkọ.
Ogun ò lè mí, àwọn kan gbà á kógun má mí yẹn ń gangan làwọn fi ń ní àlàáfíà. Bí nǹkan bí ogun, bí ogun, bí ká fa wàhálà, bí ká lọ bú Ọlọ́run míì, bí ká lọ fa nǹkan kan, kán dẹ̀ máa ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀kọ́ ẹyọ kan ṣo tẹ́ bá tú sínú àwo fún wọn, wọn ò lè jẹ́ tán. Ah, títóbi fọlọ́run. Ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn nǹkan táwọn àáfàá wa gangan tó yẹ kó jẹ́ wípé àwọn òyìnbó sẹ́ ẹ òyìnbó way of life lòyìnbó ló ń bá kiri ń sìn. Àwa tí a wá ń bá ẹ̀sìn mi ní ẹ̀sìn mi ò gbọ́dọ̀ bàjẹ́, ẹ jẹ́ amójútẹ́sìn. Nǹkan mélòó la wá mójútó nínú nǹkan tó jẹ́ wípé àwọn ọmọ gan tiẹ̀ máa fi ṣoríire? Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ pé àwọn ọmọ yín kan ṣoríire títí wọn nìkan lẹ̀ ń dù. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ ń lò ọ̀lẹ́ ń tẹ̀ láàfà, àwọn yẹn ò ráyé wá bọ́. Ẹ lè ráwọn ọmọ yín ní yunifásitì. Ìgbà wo náà làwọn most of them gan náà ní irú àwọn bàbá Adébóyè tó jẹ́ pé gbogbo school tán dá sílẹ̀, ọmọ mẹ̀kúnnù ò lè lọ síbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn tó kù. Mí bàbá bàbá nìkan kọ́ o, àti gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ yẹn tán ní school. Àwọn mùsùlùmí náà ti bẹ̀rẹ̀ àbìkítà fún ará ìlú, ara wa là ń bìkítà fún. Àìmọye nínú wọn náà tán ti ní school tó jẹ́ pé ọmọ mẹ̀kúnnù, ọmọ ẹgbẹ́ wọn gan ò lè lọ, ọmọ à ń bẹ lọ́hùn ẹgbẹ́ wọn ò lè lọ. Àwọn ò ṣe nǹkan torí tọlọ́run. Irú gbogbo irú ètò ń ṣe yìí sí wọn ò ṣe torí Ọlọ́run, wọn ń ṣe torí wípé a máa fi ara wa wọ̀n ẹni. Tó bá jẹ́ pé a fẹ́ ṣe torí Ọlọ́run, Ọlọ́run ò rorò tó tó yìí. Àti wípé justice, just common something, irú ẹ̀ṣẹ̀ ó ní gbogbo ayé ti sọ bọ̀ àjùlọ owó, ipò, òun lẹ fẹ́ fi hàn nǹkan tó wà nílẹ̀ yìí. Torí tó bá jẹ́ pé normal thing ni, ó yẹ kí Ta lọ́lọ́run kó máa lọ láti ilé lọ sí police station. Tó bá tiẹ̀ máa wá jẹ́ wípé wọ́n máa wá fi sínú, ó máa wá lọ fún, wọ́n máa wá remand ẹ̀, ó máa níbi tán máa bá ẹjọ́ dé náà. 80% àwọn èèyàn mọ̀, yàtọ̀ sí àwọn kan tó jẹ́ pé àwọn náà jọ wà nínú category kan náà, ọ̀lẹ́ ń tẹ̀lé àfa nǹkan kan náà, tó jọ ń ronú bákan náà. Eléyìí ò ń sọ̀rọ̀ pé ó ń dákún ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Àní ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Mo ti sọ sẹ́yìn sẹ́yìn, jẹ́ mọ́ pé mi ò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Tí ò bá jẹ́ dájì tán sọ̀rọ̀ bá àwọn bàbá wa nínú Olúwa, ẹ bá sọ̀rọ̀, ẹ bá bẹ̀bẹ̀, ẹ bá má bẹ̀bẹ̀, àní 70% nínú àwọn people yẹn sẹ́, nǹkan tó ń jẹ òun ló gbé dé. Àwọn ń bẹ̀, à ń bẹ̀bẹ̀, ẹnì kan máa bẹ̀bẹ̀ ń sìn nǹkan tó ti ní plan ẹ̀ sílẹ̀ láti last year, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn ẹni tí à ń rí, àwọn gangan kọ́ ló wà nídìí ẹ̀. Àwọn tó ń ṣènáwó Ta lọ́lọ́run, àwọn tẹ́ ẹ̀ expect rárá rárá ni. Àwọn tó ń gbé owó sílẹ̀ tó máa ní ìwọ adájọ́ máa ẹ máa nìṣó eléyìí, ibi tá a bá máa ná owó yìí dé ni. Àwọn oníṣẹ̀ṣe, èlò náà fẹ́ dá, èlò náà fẹ́ pín sílẹ̀. Tó bá fẹ́ fi sílẹ̀, wọ́n máa fi sílẹ̀ ni. Tó bá máa fi sílẹ̀, àwọn bí ẹyọ kan méjì wà nínú wọn tó bá pera wọn bọ́n ṣe wà yín pé ẹ jẹ́ à fi case Ta lọ́lọ́run sílẹ̀, within 3 days, within 3 days, wọ́n máa ní kádájọ́ kan dànù bọ̀, torí pé ìjọ́mọ ènìyàn tó wà nínú ara wọn yẹn, táwọn ènìyàn mọ̀ pẹ̀lú wọn wípé eléyìí ó kàn ń sọ̀rọ̀ Ọlọ́run ni, ó burú, ó burú ju Sátánì lọ. Wọ́n pọ̀ nínú wọn. Kódà gan Àlìfùlání gan, táwọn fi dídà Àlìfùlání gan pàápàá gan, Àlìfùlání, bàbá Bàrígà, àwọn méjì yẹn, tán bá fi dúdà wọn, Wọ́n kàn lè ní kán kó kọ̀wé, kó ṣe kinní kan kinní kan àti kí lorúkọ àáfà yìí, àáfà oníláwàní, Alabibu, àáfà Labibu. Àwọn bíi mẹ́ta yẹn tó bá fi dùdà wọn bọ́, àwọn kan wà, èèyàn kan ṣo bíi méjì wà nínú wọn níbẹ̀ yẹn tí gbogbo yín bá dáríjì, wọ́n sì ń gbẹ́jọ́ ẹ lọ lóbù. Tí gbogbo yín tẹ bá dáríjì bó ṣe wà yẹn, tí lọrin lẹ́sìn ń ṣe, wọ́n yìí lọ lóbù ìlóbù, wọ́n yìí máa gbé ẹ lọ kọ́ sílẹ̀ bí gbogbo ayé bẹ̀. Àyàfi ẹyọ kan ṣoṣo á lọ kọ̀wé, newspaper á gbé, wọ́n dẹ̀ lè ní kó lọ kọ ìwé bóyá bíi 16, kó lọ fi sórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kó lọ sí TV station, kó lọ sí radio station, kó lọ sí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ gan, kó lọ sórí condition tó bá gbé. Torí kí wọ́n dẹ̀ fẹ́ ṣe gbogbo yẹn pé láéláé a fẹ́ fi dẹ́rù bà àwọn èèyàn kan, a fẹ́ fi sọ wípé àwọn èèyàn kan, nobody knows tomorrow. No, kò sẹ́ni tó mọ̀la. Tó bá ṣe tiẹ̀, ó ṣe tiẹ̀ lénìí ni. Àwọn kan ti ṣe tán ti kọjá, èèyàn kan tún ń bọ̀, èèyàn kan tún máa wá. Ilé ayé ò parẹ́, ilé ayé ò dẹ̀ ní parẹ́. Bọ̀ báwo la ṣe ṣe nǹkan tó jẹ́ pé wọ́n máa gbé oríyìn fún wa, tó máa tiẹ̀ máa sọ pé, ah, in short, at the end of the day, àmọ́ pé lágbájá yìí lè ṣe bẹ́ẹ̀, òun la rò pé bóyá ó burú jù o, àṣé òun gan ló tiẹ̀ máa bá wa sọ, ló máa sọ̀pọ̀ ọ̀rọ̀ ẹ̀, ló tiẹ̀ máa mú gbogbo ẹ̀, ló máa tiẹ̀ dá gbogbo kinní inú. Àwọn fi ń gba yìí ni, àwọn bìrì pé àwọn fi ń gba yìí ni. Tó bá tún lọ sí kóòtù ńsìn, BBC bá tún débẹ̀ ńsìn, tó bá gbé kinní fún wọn báyìí, tó bá tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn, ó yẹ ṣe, ah, short why is this well. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ni àáfà ilé ìtú sọ náà? A sì ń bọ̀ lórí màmá wa o, màmá wa kan ìwà ń bíbá yìí o. Màmá, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ àáfà yìí náà.
Ọ̀dẹ̀ sun ẹkún tó tó bá ń sin lọ́rùn. Ẹ wá tó ń gbé wọn lẹ tó ń gbé lọ kóòtù nítorí pé sun Kùránì. Ṣé ìwé ilé bá bẹ́ẹ̀ nìkan lọ sùn ni? Ṣé ìwé ilé bá bẹ́ẹ̀ nìkan lọ sùn ni? Ìyá tó bínú tó náà jẹ́ mùsùlùmí, bàbá ẹ̀ jẹ́ mùsùlùmí, ọ̀dẹ̀ sun ẹkún tó tó bá ń sin lọ́rùn. Ẹ wá tó ń gbé constitution Nàìjíríà, ìwé òfin nọ́mbà kìíní kan, ìkànnì ìkànnì ẹ̀sìn Ìsìláàmù ẹ ti mú kúrò lẹ́sìn àlàáfíà, ẹ ti sọ́dẹ̀sìn wàhálà. Kóòtù ẹ lè fi dájọ́ ẹ̀sìn, kóòtù lè fi ń dájọ́ ẹ̀sìn, wàhálà nírú rẹ̀ sì máa ń dálẹ̀. Àlàáfíà dẹ̀ ní Islam. Ẹ ṣe o, ẹ jẹ́ kó pọ̀, ẹ jẹ́ kó gbogbo ẹ̀ pọ̀. Ẹbẹ́ mi náà wà mùsùlùmí, ẹ jẹ́ nkóra mi náà pọ̀. Ìkà ìkà ní gbogbo mùsùlùmí. Tá a bá ti kó pẹ́ ní ọmọ ìpọ́ kan, wọ́n mọ yọra rẹ̀ kú mbẹ́. Kí ló dé? Ìkà ẹ̀sìn ìsìláàmù ẹ ti mú kúrò lẹ́sìn àlàáfíà, ẹ ti sọ́dẹ̀sìn wàhálà. Ọba tó ní ẹ̀sìn kò dẹ̀ pìrìsẹ́ǹtì ẹ̀ báyìí fún wa. Ẹ já lọ wo Kùránì orí 31. Ẹjọ́ ń kálukú ẹ̀ tó bá ní ẹ lọ gbé. Quran 31 verse 17. Kí ló Olúwa bá wa sọ mbẹ? Kí ló dé? Wọ́n lẹ tó ń gbé lọ kóòtù nítorí pé sùn Kùránì. Ṣé ìwé ilé bá bẹ́ẹ̀ nìkan lọ sùn ni? Ṣé ìwé ilé bá bẹ́ẹ̀ nìkan lọ sùn ni? Ìyá tó bínú tó náà jẹ́ mùsùlùmí, bàbá ẹ̀ jẹ́ mùsùlùmí, ọ̀dẹ̀ sun ẹkún tó tó bá ń sin lọ́rùn. Ẹ wá tó gbé constitution Nàìjíríà, ìwé òfin nọ́mbà kìíní kan, ìkànnì ìkànnì. Ọlátúnjí Àṣewẹ́rẹ́jayé Muideen ó ní nílá àká kankan. Ọ̀wá yá mi ní tọpọlọ rẹ̀, yá mi ní tọpọlọ rẹ̀, báńkó làákàyè rẹ̀.
Àwọn tá à ń sọ yẹn nìyẹn. Àwọn ẹni tá a wí, àwọn lọ́dẹ yẹn, àwọn tá à ń sọ gangan, àwọn nìyẹn. Àwọn ló ń tako àáfà yẹn, ẹ understand? Àwọn tó jẹ́ pé àwọn gangan ló ń bojú ẹ̀sìn yẹn jẹ́. Àwọn gangan ló ń jẹ́ káwọn èèyàn fojú máa wò wípé, ah, ẹ̀sìn yìí, no, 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 no. Àwọn irú wọn á lè wárú wọn tìǹà. Àwọn yẹn tán, irú ẹni tó ń comment yẹn, ó wà nínú àwọn 70% tá à ń sọ.
Kúdùsì ni wọ́n ti wó mọ́sáàsì yẹn dànù. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ rádaràdà lọ́nà rèé. Èèyàn ò lè wí bẹ́ẹ̀ kò kú bẹ́ẹ̀ o. Ẹni ọjọ́ kú rẹ̀ bá dẹ̀ tó ní kó máa lọ sọ́run. Èèyàn ò lè wí bẹ́ẹ̀ kò kú bẹ́ẹ̀. Ṣebí náà ni wàhálà ṣẹlẹ̀ ń tá a fà kẹ́ tó torí pé ó fẹ́ máa jájá tí ń rí gbogbo mùsùlùmí fín. Àáfà tó fẹ́ máa jájá, ṣebí lu wá lu lọrin náà ni. Àáfà tó torí pé ó fẹ́ máa jájá tó jẹ́ pé gbogbo ayé pátá ní rí fín. Ọ̀rọ̀ orí kò lè mi sọ. Kùránì ni kò lọ gbé kó wá gbọ́ ntọ́lọ̀ ń wí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ntọ́lọ̀ ń wí ńlẹ̀ bá ń ṣe lọ́wọ́ yìí, ẹni wàá sọ yìí pé orí mi ò pé, orí bàbá ńlá bàbá rẹ̀ yálà yàrá ò pé. Kò ní yọ kàyẹ pátá díẹ̀. Kùránì orí 31 ẹsẹ̀ 17, kí lórí wá wí bẹ́ẹ̀? A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya bunayya akimi salata wa amur bil ma'rufi. Ẹ máa kírun o. Ẹ dẹ̀ máa sọ fáwọn èèyàn kí wọ́n máa kírun. Ó wá ní wàsíbírí ẹni tó bá ṣe tí ò dáa fún ọ, tó dẹ̀ ti rí àwọn èèyàn tí wọ́n sọ pé ẹ má bínú, Olúwa ní ẹkú ń bẹ̀. Ẹnì sàlíkà mìíní asimili umuri. Àwọn tí wọ́n bá lè mójú kúrò níbi àìdá ọmọlàkejì wọn, àwọn tí wọ́n bá lè mójú kúrò níbi àìdá ọmọlàkejì wọn, ẹnì sàlíkà mìíní asimili umuri, àwọn wòlíì Ọlọ́run. Ẹni tó bá lè ńlá tó lè ní àforíjì fọmọlàkejì, ẹni Kùránì pè ní wòlíì. Ta lẹni tó mọ́nú gbogbo wa? Ẹni tí ò dáná lókè, tí ò dáná ìsàlẹ̀, ẹni tí ò fi abẹ́ ṣe sìnà, tí ò fojú ṣe sìnà, ẹni tí ò fojú ṣe sìnà, tí ò fabẹ́ ṣe sìnà, tí ò fẹnu ṣe sìnà. Wọ́n wá ní wọ́n tún gbé ta lọ lọ́hùn, wọ́n gbé ipò sùn Kùránì ètí ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń kálukú ló wọ̀n dá sí mọ́, torí pé ntọ́tọ́ àfetí gbọ́, ntọ́tọ́ àfojúrí. Sẹ́yìn lè torí èèyàn kan kọ́ sí àìmọye èèyàn ni. Sáàmì pé àmọ́ torí ẹ̀dá tá a sí Ọlọ́run, tá a sí Ọlọ́run tọ́lọ́run kan sọ pé ìrìn tó bá ń mi ìrìn tó bẹ́ yẹn. Ẹni nìyẹn o. Kùránì orí 31 ẹsẹ̀ 17, lọ́ọ̀kà kọ́ lọ́wọ́ náà kó tó bú mi.
Now, ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí àwọn bàbá wa tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí. Àti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀, mi ò ní gbà wá lákòókò ká tó wá gbọ́ tìyá wa. Tìyá wa la máa fi kẹ́sẹ̀ tó ńlẹ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa fi comment sílẹ̀, ẹ bá wa love, ẹ bá wa like. Ẹ jẹ́ ká lọ gbọ́ charity.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, àfi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni, fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn.
Ìwòsàn láì rówó san sílẹ̀. Àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san, lẹ́yìn tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Sabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Prima Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wa Akéúgbà Gold tí àwọn sọ lórí ọ̀rọ̀ yìí.
Ìlú ṣe padà sínú Islam.
Àwọn bàbá Akéúgbà Gold, àwọn tó sọ eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó tún bá nǹkan tó wà nílẹ̀ náà ó bá lọ.
Láyé.
Ẹ jẹ́ ká sáré gbọ́. Ẹ má bínú o. Ó dàbí wípé fídíò yẹn mo dẹ̀ ti wá play ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kí ló wá dé? Okay.
Yìí bá ti bọ́ta tó ti rẹ́.
Amazing things. He invented an electric
Ẹ má bínú o. Ṣé ẹ mọ̀ wípé tó bá ti jẹ́
Personally built. Man, this one burst my brain oh. Normally, me and you know say nothing wey Nigerians no fit manufacture by themselves here. Na unto say our government no dey help us, dem no dey support talent. Dem no wan sponsor, dem no wan support talent. Talent full for Nigeria. Naija dey always represent. Just carefully watch this video, see step by step how this guy dey take construct, dey manufacture this motorized bike. Na the guy weld everything. Just carefully watch this video till the end. Na this kind video we suppose dey share na. I no suppose beg you before you go share this video. Support our own. This one na made in Nigeria, not made in China o. Na made in Nigeria. Naija good.
Ẹ máa rí àwọn òyìnbó ń ran aráàlú lọ́wọ́. Kí ni Christian, mùsùlùmí, ẹlẹ́sìn àbáláyé, kí ló ń fẹ́ fi ran ìjọba lọ́wọ́? Ìlú ń kan, ìlú ń le, ìdààmú wà lóríṣiríṣi.
Ọ̀nà tó fẹ́ fi gbà tún ran aráàlú.
Even if you no dey like to share video, this particular one, try share am. This guy deserves to go viral. This guy deserves to be recognized. Our government suppose recognize this guy, sponsor this guy. Na this kind guy we suppose dey invest in. See better investment. So if you dey watch this video and you feel say you dey talented or you dey very creative with the kind of work wey you dey do, or you don create something impressive and you wan showcase am to the world, you wan make people see am, help you, probably sponsor you, support you, just send me a DM. I go help you promote your work for free of charge for this platform. Na wetin we dey do for this platform be this: we dey promote people work, we dey promote creativity, talented people for this platform. We are black, we are Nigerians, we are creative and we are talented. Thank you so much for watching this video. Please, I want you to like this video.
Wọn ò ní jẹ́ ẹ̀, wọn ò ní jẹ́ ẹ̀. Irú aláwọn kí àwọn community, àwọn aráàlú, káwọn náà gbé nǹkan kan bọ́ síta láti lè help ìjọba. Ìjọba àwọn yẹn ń jẹ ọba lórí ọmọdé, lórí àgbà. Wọn ò jẹ́ kéku ké bí eku, kẹ́yẹ kó ké bí ẹyẹ, kọ́mọ èèyàn kó fọhùn bí ènìyàn. Ẹ tún wá wo àwọn tí wọ́n tún pè ní ẹni Ọlọ́run. Ta la wá fẹ́ dúró dè ńsìn? Ta la fẹ́ sá fún? Ta la fẹ́ máa lọ fún? Ẹ bá wa fi sí comment section. Ó dẹ̀ dùn mí lórí fídíò, àwọn fídíò eléyìí tí a fẹ́ gbé wọlé tí wọ́n play yìí. Mi ò mọ kí ló fa nǹkan yẹn. Wẹ́ tó bá jẹ́ pé àwọn yẹn ò fẹ́ jẹ́ kí a wò wọ́n, ẹ jẹ́ ká tún lọ wo nǹkan tí gúdúgúdú méje tó ń ṣe nílẹ̀ Áfíríkà àti àyà mẹ́fà, tó yẹ kó jẹ́ wípé àwọn nǹkan tó yẹ ká ṣàmójútó ẹ̀ nìyẹn. Àáfà 10 or 20, wọ́n lè dárú company yìí sílẹ̀, wọ́n lè sponsor irú nǹkan báyìí. Ẹ̀ pásítọ̀ náà lè sponsor, but kò sẹ́ni tó fẹ́ jẹ́ káwọn tó wà lábẹ́ wọn kan ga. Èèyàn mélòó ló parí Quran fún 8 years? Tán bá pé èèyàn 100 sílẹ̀, bóyá èèyàn 10 ló fi ríṣẹ́ nínú èèyàn 100. Tán bá kó èèyàn tó lọ sí Bible study gan sílẹ̀ wípé iṣẹ́ pásítọ̀ ló lọ kọ́ o, kán wá níṣẹ́ pásítọ̀ ẹ̀, ṣóun ló fẹ́ fi ríṣẹ́ yàtọ̀ sí pé ó fẹ́ fi máa dá àwọn churches, churches, churches sílẹ̀? Ẹni tó lọ sí Saudi náà tó lóun lọ lo 8 good years, tó bá jẹ́ èèyàn 100 sẹ́, alẹ́ èèyàn 10, 20 ló máa ríṣẹ́ nínú ẹ̀.
Maxwell Chikumbutso, a Zimbabwean, has shown that his genius can weaken the economies of the superpowers to the benefit of Africa. He has three assassination attempts to his credit. He invented a technology to turn radio frequencies into electricity. He applied for a patent for his work but was repeatedly denied. The reason given is that he deviated from the laws of physics. Subscribe.
Now, ṣe tún rí yẹn báyìí sìn wípé àwọn
This African is doing amazing things. He invented an electric car that can run without a battery and without recharging, a television set that works perfectly without power, and a helicopter that flies without fuel. Maxwell Chikumbutso, a Zimbabwean, has shown that his genius can weaken the economies of the superpowers to the benefit of Africa. He has three assassination attempts to his credit. He invented a technology to turn radio frequencies into electricity. He applied for a patent for his work but was repeatedly denied. The reason given is that he deviated from the laws of physics. Subscribe.
Yeah, because àwọn àti ẹ irú motorcycle yẹn sìn, irú motorcycle yẹn, irú eléyìí náà, àwọn kan náà máa wà tán ní fẹ́ jẹ́ kó àìmọye ọ̀hún ṣe thousand thousands nílẹ̀ Nàìjíríà yẹn.
But àwọn tó lọ ń kọjà wá láti China gangan pàápàá gan, àti àwọn Chinese gan tán ti wà láàárín wa gan pàápàá gan, wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí tí wọ́n ro ó. Ṣé èyí tó faná ni? Ṣé èyí tó lóun lè faná sí street bíi 50 ni? Kí la gbọ́? A kàn máa gbọ́ báyìí náà ni, a kàn máa fetí gbọ́ ni.
Drop a comment for this guy and don't forget to share this video.
Mélòó ẹ bá mi fi comment section èyí tẹ́ ti rí wípé òkè o, wọ́n ṣe àṣeyọrí, ó ti wá ń ṣe é, ó ti ń produce, wọ́n ti wá ń tà á. Ẹ bá wa fi sí comment section. Ah, ó dùn mí lọ́pọ̀lọpọ̀ wípé èyí tá a fẹ́ tí mo fẹ́ lo ìbọn kò ṣò wẹ́. Ibi báyìí la máa mú àdàgbà ètò rọ̀ sí lọ́jọ́ títí òní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àáfà tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n bá wa ṣàlàyé gbogbo bó yẹ kó rí, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí ìyá ti bẹ̀bẹ̀, lẹ́yìn ìgbà tí bàbá ti bẹ̀bẹ̀. Wẹ́, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tiwa náà, ẹ̀yin náà máa fi comment sílẹ̀. Yorùbá ni mí, Yorùbá nìran mi, ilẹ̀ Yorùbá dá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó tó di pé à ń lọ sẹ́ẹ̀, kó tó di wípé a máa débi tá à ń lọ, ẹ a dúpẹ́ wípé gbogbo irú nǹkan báyìí tí ò bá ti máa ṣẹlẹ̀ ńsìn, tá a bá wá débi tá à ń lọ náà, báwo la ṣe fẹ́ gbọ́ra wa yé? Àwa nígbàgbọ́, a dẹ̀ mọ̀ wípé bóyá yẹ kó rí ni wípé kéku ké bí eku, kẹ́yẹ kó ké bí ẹyẹ, òun ló yẹ kó rí. Kí oníkálukú kó ṣe ẹ̀sìn ẹ̀, kán fi oníṣẹ̀ṣe sílẹ̀ kán ṣe ẹ̀sìn wọn, kán fi mùsùlùmí sílẹ̀ kán ṣe ẹ̀sìn wọn, kán fi kìrìsìtẹ́nì sílẹ̀ kán ṣe ẹ̀sìn wọn, kán fi ẹni tó bá lóun ò ní nǹkan kan sílẹ̀, kíkan má bu Ọlọ́run ènìyàn kankan. Làlàáfíà bá dé. Gbogbo àwọn people yìí náà, 80% nínú wọn ló ń wà lú òyìnbó, tó ń dẹ̀ rí bí ìlú òyìnbó ṣe rí bò, torí wípé òfin wà ní Áfíríkà, òfin yẹn ò ṣiṣẹ́, òun lóníkálukú ṣe ń jọba. Àwọn náà mọ̀ wípé 99.9 gbogbo nǹkan tó ń dánwò láfíríkà yẹn, àwọn ò lè dánwò nílùú òyìnbó. Torí ẹ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan ló máa sọ pé láéláé àwọn ò lè wá gbèlú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà dẹ̀ rí, wọn lè wá gbèlú òyìnbó, bọ́ wọ́n lè gbawó lọ́wọ́ aráàlú òyìnbó, torí ẹ̀yin lẹ lè wà nínú òtútù, ẹ̀yin lẹ lè jí kẹ́ lè lọ wa mọ́tò nínú snow, bọ̀ owó orí bẹ́ẹ̀dì làwọn máa ń like. Àáfàá ti ṣe 200,000 sínú account yóò, jazakallahu khaira. Ẹ pásítọ̀ á ti ṣe 250 sínú account yá, God bless you, ẹ ṣé gan ni. Ẹ babaláwo á ti ṣe 120 sínú account yóò, ẹ Ọlọ́run á ṣe dáadáa fún yín. Nǹkan tí àwa tá a fi ẹ̀sìn tá a fi ń ṣe nìyẹn. Mo dẹ̀ mọ̀ wípé a ní generation tó ń bọ̀ sẹ́, wọ́n máa yàtọ̀ sí èyí tá a wà nínú ẹ̀. A dẹ̀ ti ń rí wọn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ẹni tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ darapọ̀ mọ́ wa, òjò níwà wà bí èèyàn kan ṣọ̀tá. Èmi ò búyàn, ọ̀rọ̀ ni mo sọ. Ọlọ́run ní jẹ́ ká ṣìwé, ẹ̀yin náà ní ṣì wá gbọ́. Bó bá ṣe rí lọ́dọ̀ títí yín náà, ẹ̀yin náà ẹ bá wa fi sínú comment section, ẹ bá wa fi sínú comment section, kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Bí ìbàdàn máa dúró sí ní ọjọ́ títí òní. God bless you. Ó dàárọ̀.
Tó bá ṣe lè ní, tó bá ṣe lẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègèdè ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn. 32 Degun Street, Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn, sabolawood08059@gmail.com. Ẹ̀lú ẹ̀ ló wọn ní +2348052171294 tàbí +2349036815871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited wọ́n bá ní ralẹ̀ ralé.
Wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsọ nílé ń bẹ̀. Ṣàbọ́lá Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.
Now, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run, 50-50 lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. 50-50 or tó wà nínú ẹ̀. Yálà you want to, you must do this or kí ẹjọ́ ẹ kó tẹ̀síwájú. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ọlọ́run á dẹ̀ bá wa fún àwọn sheik wa, àwọn stars wa, àwọn àáfà ńlá wa. Ọlọ́run á bá wọn, Ọlọ́run á kó sí wọn nínú. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo ẹ̀ bàjẹ́ kó tó di wípé ó yé wọn, because tí Ta lọ́lọ́run tó bá lọ ẹ̀wọ̀n, kò ń ṣe ìyẹn ò ní kẹ́lòmíì kó má dìde lọ́la. Ìyẹn ò gbogbo àwọn tó wà ní òyìnbó tó ń sọ̀rọ̀ ńkọ́, wọ́n fi Ta lọ́lọ́run sílẹ̀, wọ́n fi Ta lọ́lọ́run sílẹ̀. Tọ́lọ́run bá kó sí wọn nínú. Ọ̀rọ̀ lèmi máa ń fẹ́ kéèyàn sọ. Èmi ò fọwọ́ sí kéèyàn búyàn, bóyá kéèyàn lálé èèyàn, èmi náà ò fọwọ́ sí. A mọ̀ wípé lótìtọ́ àti òdodo, ó ti kọjá àyè ara ẹ̀, ó ti bú àgbàlagbà, but kí ló yẹ kágbàlagbà wá ṣe? Àtàgbàlagbà tó lẹ́sìn, ẹ̀kọ́ wo ló yẹ ká kọ́? Ọ̀rọ̀ tèmi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Mi ò lọ́wọ́ sí pé bóyá kó bú bàbá èèyàn kan tàbí kó fà àwọn bàbá kó fi wọ́n wọ́lẹ̀ là, mi ò lọ́wọ́ sí bó ṣe lè wù kó mọ. But nǹkan kan ló ṣe, nǹkan kan ló fa nǹkan tí òun náà fi ṣe bọ̀. Èébú tó mú sí ni àlàyé ló ń ṣe. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ọ̀rọ̀ wa ò ní dojúrú. God bless you.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.